TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ṣe rí nǹkan tó ń da àwọn Afẹ́nifẹ́re láàmú àti Yorùbá Nation àtàgbẹ́kọ̀yà àti OPC ni pé àwọn eléégún ọ̀tọ̀, àwọn olóró ọ̀tọ̀, àwọn ọlọ́bàtálá ọ̀tọ̀, àwọn oníṣàngó ọ̀tọ̀, àti rí gbogbo yẹn báyìí. Wọ́n tún ti wá jọba, wọ́n jọba nínú eégún wọn, nínú awo tí ogun wọn ṣe, wọ́n jọba káàkiri. Oníkálukú ti di baálé, ó ti ń jẹ ìṣàkọọ́lẹ̀, ó ti ń gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ àwọn aráàlú. Now, tá a bá sọ pé a fẹ́ merge gbogbo wọn papọ̀ pé kó di one voice nílẹ̀ Yorùbá, ibi tá a ti máa ní problem, tá a ti ní problem tí wọ́n ti ń gbé àṣàsí jáde ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti jẹ baálé, tí wọ́n ti jẹ baálẹ̀, tí wọ́n ti gàba nínú terrain tiwọn náà, nínú community wọn, nínú awọ wọn, nínú cult wọn, nínú ibi tí wọ́n wà, wọn already àti lọ sí number two. Ẹni tó ti jẹ́ eléégún agbègbè kan, tó ti jẹ́ eégún tiẹ̀ ló champion bẹ̀, tí ó jẹ́ pé òun ló ń jẹ́ ìṣàkọọ́lẹ̀ bẹ̀, ló ń champion, ló ń gba gbogbo nǹkan bẹ̀, ó wá sọ wípé kó wá lọ di ìkan náà pẹ̀lú ẹni tó jẹ́ pé ológbòjò ti gbogbo ìlú ṣẹ́wọ̀n, kó má sàsí wọn. So that's the reason why tí mo sọ pé ibi tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ti bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn ìrìn tí a rìn, àwọn ibi tí a dé, wọ́n jẹ́wọ́ fún wa wípé àwọn fẹ́ Yorùbá Nation nílẹ̀ Yorùbá, àwọn àgbà gidi tí mi ò lè máa dárúkọ. But nǹkan tó máa continue láti máa da problem ni pé tí Yorùbá bá tètè lọ pé seminar láàrin gbogbo àwọn tó jẹ́ Yorùbá, a ò ẹyẹ mistake. Àwọn ọ̀tá ló wà àárín kọ́ máa sọ pé ẹ fẹ́ bá governor kan jà, ẹ fẹ́ bá president kan jà, ẹ fẹ́ bá ọba kan jà. No, rubbish ni. Ẹ wò ó sìn, odidi governor jáde, CP, commissioner of police, àbí kíni, àbí mi ò mọ ẹni tó sọ pé ó turn wọ́n tiwọn, ó turn request wọn, ó turn it down to his face before the camera. That means àwọn governor wa náà níbi tí agbára wọn dé. Then international power kan ti wà, agbára àgbáyé kan ti wà tó lòdì sí ìtẹ̀síwájú Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà nìkan, pàápàá jùlọ Yorùbá la fi gbọ́dọ̀ fúnra wa ní brain, ká mọ nǹkan tá à ń ṣe, ká má wàá bára wa jà mọ́ báyìí. Kí ni next thing? Àdúrà. Ṣé láwọn tó ń sọ pé àwọn strategy wọn ni kí wọ́n máa sọ fún yín pé ẹ dà lóru, ẹ bẹ́ anybody jà, ẹ lé wọn pa, ẹ kò sí nǹkan tó ń jẹ́ àdúrà, ogun ló kàn. Ẹ yé fall to that snare, ẹ yé fall sí mọ́. Why tí gbogbo àwọn eléégún, àwọn oníṣẹ̀ṣe, àwọn ọlọ́bàtálá, ọlọ́ṣun tí wọ́n fi ní ìwé odùfà kan bíi Bible tó ń tẹ̀lé, why tí wọ́n lè lẹ́nìkan tó ń ṣàkóso wọn? Oníkàlùkù ọlọ́múdọ́mú ìyá ìgbé lọ́tọ̀ọ̀tọ̀. That is the problem of Yorùbá land. Wọ́n ní túlétúlé àtọjú àtọwọ́ bojú òkú. Kí ló ń da Yorùbá land láàmú? Ṣé ègún àwọn arólẹ̀ náà ló lágbára tó yẹn ni? Ṣé ègún àwọn Awólọ́wọ̀ náà ló lágbára tó yẹn ni? So now, nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé bàbá Akadiski Taiwo, gbogbo ọ̀rọ̀ yín ni mo máa ń follow, tí mo dẹ̀ respect bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, torí mo rí wípé ẹ máa ń wo ọ̀rọ̀ kẹ́ tó sọ. Ṣùgbọ́n ẹ sọ ọ̀rọ̀ kan this time around. Ah, daddy wa, mi ò gba ọ̀rọ̀ yẹn sà, mi ò gba ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí kinní yẹn play. Ẹ jẹ́ kí n wò tí n bá lè rí play. Ẹ jọ, ẹ̀yin èèyàn, máa fẹ́ kẹ́ fún mi ní 1 or 2 minutes láti gbọ́ nǹkan tí bàbá Akadiski Taiwo sọ nípa Yorùbá Nation. Bóyá wọn nǹkan tó mean kọ́ yẹn, bóyá nǹkan tó mean kọ́ yẹn, mi ò lè sọ. So ìyẹn lórí ọ̀rọ̀ bàbá Akadiski. Then nípa àwọn Afẹ́nifẹ́re, Àgbẹ̀kọ̀yà àti OPC, nǹkan tí wọ́n ń jà fún ní Yorùbá Nation ń jà fún, kí ló dé tí ò ti bọ́ sí? Tí wọn ò bá dẹ̀ múra, tó ṣeé ṣe kó má bọ́ sí. Mo fẹ́ sọ díẹ̀ lẹ́ni, àsìkò lè má wà. So but èmi á try. Kí ni nǹkan tí àwọn Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, OPC àti àwọn Yorùbá Nation tí wọ́n ń jà fún tí ò bọ́ sí? Kí ló fà á tí ò bọ́ sí? Tí a ò bá tètè ṣàtúnṣe, kí ló fà á tí ò ní bọ́ sí? Nọ́mbà, mo fẹ́ sọ nǹkan kan kí n tó lọ sórí ọ̀dọ̀ Ọba Solomon nípa ọ̀rọ̀ kan tí wọ́n sọ tó já mọ́ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àti wípé ọ̀rọ̀ bàbá Akadiski ní tó play ẹ̀ tí wọ́n bá flag eléyìí, òun ni pé nínú Yorùbá tí Afẹ́nifẹ́re ń jà fún, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń jà fún, Àgbẹ̀kọ̀yà ńkò OPC tó ń jà fún, tó dẹ̀ ń fall, tó ń fail látijọ́ yìí, ǹjẹ́ ẹ mọ̀ ìdí? Ìkan pàtàkì lára àwọn ìdí tí wọ́n fi ń fail ni pé a ò ṣe homework yẹn, pé àwọn ẹgbẹ́ kan máa ń dédé dìde, wọ́n á believe wípé àwọn lè jà fún Yorùbá. Meanwhile, along the line, ẹ̀ẹ́kàn dédé rí i pé wọ́n dákẹ́, wọ́n débì kan, wọ́n dẹ̀ pause. Ẹgbẹ́ mi àtún dìde, àwọn náà tún bẹ̀rẹ̀ gidigidigidigidi. Tó bá débì kan, wọ́n á pause. Ó ní nǹkan tó ń pause ẹ̀. Then nínú ọ̀rọ̀ tí bàbá Akadiski sọ, mo rí àwọn point kan again tó lágbára díẹ̀. Ó jẹ́ kó yé mi wípé bí wọ́n ṣe mú bàbá Sunday Igboho sí Kútọ́nù, ibi tó mú wọn sí yẹn, kì í ṣe agbára federal government Nàìjíríà nìkan gan, kì í ṣe agbára bàbá tí ẹ̀ ń pariwo, kì í ṣagbára Lagos, Nàìjíríà, kì í ṣagbára àwọn governor wa ló mú wọn mọ́lẹ̀. Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ tí bàbá Akadiski sọ̀rọ̀ lé lórí ẹnjọ́ mẹ́ta yìí, ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń follow mi, ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń follow mi. Mo máa ń sọ wípé èmi ò support yìí pé kó bá governor kankan jà. Èmi ò support pé káwọn ọmọ Yorùbá jà. Ara nǹkan tí mo fi ní pé mi ò gba nǹkan tí bàbá Akadiski sọ this time around, ǹjẹ́ mọ́ òun ni wípé wọ́n sọ̀rọ̀ kan wípé Yorùbá Nation, wọ́n ń pa ọlọ́pàá, wọ́n ń sun police station. Bóyá nǹkan tẹ́ fẹ́ sọ kọ́ yẹn, bóyá wọn dá wọn lẹ fẹ́ sọ. Yorùbá Nation, ọlọ́pàá olóyún Yorùbá. Ẹ jẹ́ kí n play kíní yẹn, bóyá èmi ni mi ò gbọ́.
Tọ́ba ní kó má fọ́lá, ó máa jókòó ni.
Bóyá èmi ni mi ò gbọ́. Ẹ jẹ́ kí n wá ibẹ̀ yẹn jáde tí n bá lè rí. Mi ò good rẹpẹtẹ. Ok.
Wọn mọ bí lọ.
Mo like àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn máa ń sọ o, bọ̀ mo fẹ́ kẹ́ wo.
Ìyẹn ni bàbá àrà ṣe sọ pé bó ṣe mú Olúwa ló ń ṣọlá, bó lè ṣe òun ló ń ṣògo, kò sẹ́ni tó lè yí léèrè, kò sí ẹni tó jí.
Ẹ jọ̀ọ́.
Tó bá sọ pé wọ́n máa mú Ìgbòho mọ́lẹ̀ sí Kútọ́nù, tí gbogbo wọn ń jà pátápátá bí ẹja àrọ̀. Ẹ jẹ́ pé ẹja àrọ̀ ni tó bá fẹ́ mú, wọn máa ń fọ́ nǹkan mọ́ lórí ni. Tí wọn bá ti fọ́ nǹkan mọ́ gbogbo wọn lórí, ara wọn ò ní balẹ̀, because wọn mọ mí ní power àti law. Òfin ìlú ti Kútọ́nù, kò sí country kankan tó dìde tó sọ̀rọ̀ sí.
Ṣe ti ń gbọ́ báyìí?
Amẹ́ríkà o, England o, France o, Holland àbí whatever.
Wọn ò ní sọ̀rọ̀ torí pé inú wọn dùn sí, wọn ò fẹ́ kí Yorùbá liberate.
Nobody say anything.
Ok.
Ibẹ̀ mo ti wá wò pé ṣáwọn pípé yìí o, ṣé wọn lọ́kọ́ ṣá? Gbogbo ariwo tí ẹ̀ ń pa, tẹ́ ń pa, tẹ́ ń pa yẹn, ẹ dẹ̀ rí àwọn lọ́ọ̀yà SAN, SAN ni wọ́n nà á, SAN 10, 15, tí wọ́n mọ law gidi. Kí ló ṣẹlẹ̀? Nítorí pé wọn mọ bí power àti law kò ṣe lágbára tó. Law ìlú Kútọ́nù ló mú Ìgbòho mọ́lẹ̀. Ó lẹ̀ lè ní nǹkan tí àwọn rí tí àwa ò mọ̀, tí àwọn ò mọ̀, sorry, but èmi mọ̀, torí àwọn bàbá wa lọ sọ fún wa pé ó ní nǹkan tí ajá ń rí tájá fi ń gbó.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ follow kínní díẹ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ajá kì í dédé gbó ní ẹ̀kúlé ilé ẹ̀.
Nǹkan méjì tó ń da Yorùbá Nation láàmú, òun ló da Afẹ́nifẹ́re, Àgbẹ̀kọ̀yà àti OPC láàmú. Àwa ò jókòó, ojoojúmọ́ là ń make research. Mo fẹ́ kẹ́ ẹ rí kinní yẹn láàárọ̀ yìí. Mo fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí. Ẹni tó bá lórí ọ̀fẹ́ àti dúró, mo fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí.
Ní Nàìjíríà.
Tẹ́ bá lè bá mi share program yìí, tẹ́ ẹ bá mind, ẹ bá mi share ẹ̀.
Ó lè sá kúrò ní Nàìjíríà pẹ̀lú bó ṣe náà lágbára tó. Mo analyse ní ọjọ́ ìmọ̀ pé brain most of them kò ṣiṣẹ́. Èyí tó lóun kàwé, tó lọ school, kò mọ meaning law, kò mọ meaning power. Ẹ wo gbogbo wa bá ṣe wà ní Nàìjíríà lẹ́nu, we are blind people. Afọ́jú ni wá nítorí kò sí iná. Ní ìgbà tí ò sí iná, kí ló fẹ́ function? Kò sí business tó máa function.
Bàbá Kadiski.
Kò sí nǹkan tó máa lọ dáadáa. Gbogbo oúnjẹ àlè gbóúnjẹ
Tí n bá gbọ́ yín dáadáa sà, ẹ̀ ń sọ wípé ẹ ò gbà wípé Chief Sunday Igboho gbà pé wọ́n lè mú wọn sí Kútọ́nù pẹ̀lú bó ṣe lágbára tó. Ẹ̀ ń sọ wípé Chief Sunday Igboho pé
Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín?
ẹ ò mọ̀ pé wọ́n lè sá kúrò Nàìjíríà, tí n bá ṣe mistake. Àbí mo wà pẹ̀lú yín sà? Ẹ tẹ̀síwájú for the next 5 minutes.
Gbogbo òlú dẹ̀ ṣe kí ni? Wọ́n ṣọ̀tọ̀.
Wọ́n ti bàbá Ìgbòho mọ́lé, gbogbo ìlú shut up.
Because wọ́n ti mọ law tí ó mú everybody dání. Wọ́n ti mọ òfin tó mú each country Tí country kan bá dẹ̀ sọ pé báyìí àwọn bàbá ṣe pòwe, wọ́n ní báyìí là ń
Lẹ́yìn program yìí, mo lè má ẹ lè má rí mi lórí social media. Bẹ́ẹ̀ ṣe ń rí mi tẹ́lẹ̀, kò ń ṣe bí anything o, ọwọ́ Ọlọ́run lèmi wà o.
Àbí nínú ilé wa.
But nǹkan kan ní láti change.
Èèwọ̀ bòmí ni o lè wọ bàtà wọlé títí ẹ. Tó bá lọ sí ibòmíì, o ò lè wọ bàtà wọbẹ̀, o ò lè wọ bàtà wọlé wọn. Wọ́n á sọ pé olè tó o bá tẹ́ lọ́rùn, wàá padà lọ sílé ẹ ni, wàá padà lọ sí ilé ẹ. Òfin inú ilé wọn nìyẹn, o dẹ̀ láti òbí ẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ rí àwọn kankan ni o.
Pé ìjọ mi ibẹ̀ yẹn kò ṣe tó máa lọ, wá jáde, wá lọ ń bá àwọn.
Jẹ́ wọ́n ń ṣakọ, wọ́n ṣe wọ́nranwọ̀nran, wọ́n ti wọ́n ní ò lè wọ bàtà wọlé. Yes, ò lè wọ bàtà wọnú ilé wọn. Ilé tí wọ́n nìyẹn. Táwọn bá lè wá sílé ẹ̀, àwọn tó bá sọ bá pé kó wọ bàtà wọlé, wọ́n á wọ bàtà wọlé. Tó bá ní kó bọ́ bàtà, wọ́n á bọ́. Nǹkan tí àwọn Yorùbá Nation tó ń jà yìí tí wọ́n mọ̀ yẹn, tí wọ́n dẹ̀ fi sùúrù tí gánkòkò tí wọ́n pera wọn ní professor, àwọn daddy wa, tí wọ́n lè ṣàlàyé law àti agbára.
Mo gba ilé Tẹ bá sọ pé ká ṣe sùúrù ní Yorùbá.
Sanwó-Olú. Kúrò ní ẹ̀tẹ́ ló mú wá. Tó bá kó o ní ọgbọ́n kọ́ ẹ nínú ilé ẹnikẹ́ni, gbogbo wa wàá mọ̀ pé law, òfin kan tó ń ba ayé èèyàn jẹ́ ni. Òfin, tó bá tẹ òfin ṣé bí gbogbo alágbé ní òyìnbó, ẹ̀yin ò ṣe tẹ òfin wọn mọ́lẹ̀ àbọ̀ Amẹ́ríkà, but ẹ̀yin lè máa rán àwọn ọmọ ọlọ́mọ lọ fún iṣẹ́ ikú, kọ́ máa lọ dàlúrú kẹsẹ̀ peanut money tí wọn, owó kékeré, owó tí ò lè gbé oúnjẹ sí orí tébù fún àwọn ọmọ àtìyàwó wọn, ẹ máa ní kọ́ máa lọ dàlúrú.
It's true. Ṣe rí i pé bàbá yẹn sọ̀rọ̀?
Jókòó sílùú òyìnbó, ẹ̀jẹ̀ ń follow law wọn. Inú yàrá kan, most of you gan lè pín ọ̀kan ní £5 àbí $10. Ẹ lè pínyàn.
A nídìí ká búyàn pé ó ń gbénu yàrá kan, béèyàn sun etí omi, tó bá ń ṣe charity, ẹ jẹ́ ká kì í iṣẹ́ ló ń ṣe. Ah, kí ni màá tó tán sí?
Wọ́n dẹ̀ ń ṣàánú, wọ́n tọ́jú ọmọ.
Ẹ sọ̀rọ̀ kan nínú program yìí, mi ìrántí bí tẹ́ ti sọ. Ẹ ní
Irú yìí náà lẹ máa ṣe wọ́n jàmbá.
Yorùbá pa ọlọ́pàá, Yorùbá ń sun petrol station, wọ́n ń sun police station.
Tí ò sọ ọlọ́pàá.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Wọ́n àtàkùn ọmọ wọn ṣe ọmọbìnrin yẹn.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.